You say, what's that? Hey, hey. Push it up, push it up, push it up now. Ready. Kick, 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 kick. Let's go. Feel the joy on the face of the bride. One time, nice one. Let's go now. Hey, hey, turn around, turn around, turn around. Hey. What's up? Ooh. Right, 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 let's go. Aṣọ ladies, follow, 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 join the girl. Hey, hey, Nacha, one, two, three, hit me. Say, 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 say. Give yourself a moment, let's go, ladies. Ladies. One time. Let's go. Let's go. Hey, hey. DJ Prince.
I'm taking my wife and it's a for life thing. We live together forever.
Inú mi dùn gan-an. Inú mi dùn. I'm very, very excited.
One time, let's go. Hey, hey, everybody, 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 let's go. One time. Hey, yes. Hey, yes. One time. Let's go, let's go. One time, let's go. Hey, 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 hey. Ready, ready, ready. Please let's give them space, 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 space. One time. Spread it out, ladies and gentlemen. Wheels. Hey, hello. One time, everybody. Ladies.
Hey, hey, ladies and gentlemen, let's give it a place. Bring it up, bring it up, bring it up, bring it up, bring it up. One time, DJ, let's go, everybody. Hey, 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 let's go, let's go. Everybody, everybody, let's go. One time, let's go. Keep it. Let's go. Everybody, everybody. Move it, keep it. Right, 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 right. Let's go. Hey, Dami, hey, hey, hey. Let's go, let's go, everybody, let's go. One time. Hey, yeah, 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 yeah. Let's go. Hey. Let's go. Hey, hey. Keep it, push it up. Let's go. Let's go, go, one time. Okay, come on, come on now, come on now, let's go. Hey. Move it, move it, move it. Easy. Go there.
Adúpẹ́, nǹkan ayọ̀ ló gbé wa débì. Ọ̀rẹ́ wa, bàbá Dami Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ọmọ Agboola, òun ló gbé wa débì. Ó ń fọmọ fọkọ lénìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ayọ̀ báyìí là ń sọ pé kọ́lọ́run ṣe fún wa. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ṣe fún wa. Eléyìí tó tẹ̀ tún bẹ̀rẹ̀ ní 2022 yìí, eléyìí dùn mọ́ wa púpọ̀ jù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní agbára Ọlọ́run, Ọlọ́run tó fi ìbùkún sí àwọn ìgbéyàwó tinú Bíbélì yóò tún fi ìbùkún sí eléyìí náà. Lágbára Ọlọ́run, wọ́n á bí ọkùnrin, wọ́n á bí obìnrin, inú wọn á dùn, ara wọn á yá. Lágbára Ọlọ́run, aburú ò ní bá wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó wá. A dúpẹ́ gan-an ni.
Bóyá nítorí Lizzy láti kékeré tó ti mọ̀ nípa òkè. Ẹ̀rẹ̀kẹ́ ní iṣó, ẹbí bàbá wa tí ó sì ní àlùkò. Ó tún dàgbà tán, ó tún máa ń ṣoge. Oge àṣedalẹ̀, kókó lóge tiẹ̀. Oge àṣedalẹ̀, kókó lóge tiẹ̀. Òní bá ìsàn tó gbà. Òní bá sísun làáyé gbà, sísun ṣá. Ẹ bá mi kí Elizabeth ní ayago láti káyà àdúgbò tí mo kọ́. Sísun làáyé gbà. Bàbá ìyàwó lọ́wọ́ lẹ́jọ́ rárá.
Orúkọ tèmi ni Mrs. Keji Yusuf, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú in London. A wà níbi ìyàwó ọmọ Elder Timothy Agboola tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rẹ̀kẹ́ ní shop. Àdúrà tèmi ni pé Ọlọ́run á ṣe ọkọ àtìyàwó ní ọ̀rọ̀ ara wọn kalẹ̀, èṣù ò ní yà wọ́n, wọ́n á bímọ rere, wọ́n á jọ wà títí dọjọ́ alẹ́, kò ní sí wàhálà, ẹbí méjèèjì ò ní dàrú, wọ́n á jọ kalẹ̀ pẹ̀lú ra wọn ní orúkọ Jésù.
Àwọn ṣàkì tó ń ṣe ní ọ̀pá o.
Ìlọ́gbọ̀gbọ̀rọ̀ rí ẹlẹ́gàn kò dàrú, òní wọ́n ń wá mi lábẹ́. Yé adé wọ́n ń wá mi lábẹ́. Adé láti Amẹ́ríkà wọ́n ń wá mi lábẹ́. Amẹ́ríkà connection ni wọ́n ń wá mi lábẹ́. Bàbá ìyàwó àtàdé sanwó ẹ̀ wọ́n wá mi lábẹ́. Adé àwòtá ìwà wọ́, ẹni yóò fújì láàrin kẹ́kẹ́ wọ́n kẹ́kẹ́ wọ́n. Ẹ̀dẹ̀ wà á sẹ́ńdẹ̀ yé ó sanwó àyùbá. Yé. Oníta pátá gbọ́ tó tẹ́wọ́ jọ. Ẹ̀rẹ̀kẹ́ bíṣọ̀bù ló sanwó ẹ̀ bàbá ìyàwó. Yé! Àbí rìtì kò gbọ́ tó tẹ́wọ́ jọ. Ó ní ìdàpẹ́ jíjó fújì láàrin kẹ̀kẹ́ mọ́ kẹ̀kẹ́ mọ́. Ẹ̀rẹ̀kẹ́ bíṣọ̀bù ló ní sọ pé kálukú ló ní tirẹ̀ lára níbi tó ti dá òkú èèyàn òbí ṣẹlẹ̀ mí. Torí gbogbo wa pátá ni mọ́lá. Ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà ó ilẹ̀ ń wá. Èròjà bá ní kí tí mo ti gangan. Agboola bàbá Ṣẹ́gun yọ sí tipẹ́tipẹ́ máa gbóhùn lẹ́nu mi dáadáa. Kálukú ló ní tirẹ̀ lára. Ibi tó ti dá ògbó ni ò níṣẹ́ lómi. Yé! Láyé bí sọ́jọ́ ògbó wa pátá ní mọ́lá. Ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà ó ilẹ̀ ń wá. Yé! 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 Mo ní adé orí ọ̀, adé orí ọ̀, ló gbogbo fọlẹ̀ adé orí ọ̀. Èrò bá mi kí Elizabeth dáadáa. Àwọn ta àdúgbò lọ́sàn-án ẹ̀. Ó yá ẹ̀rẹ̀kẹ́ ní iṣọ́, ẹ̀rẹ̀kẹ́ ní iṣọ́.
Orúkọ mi ni Olóyè Timothy Olúwafẹ́mi Agboola Aluko, tí gbogbo ayé mọ̀ sí Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù bàbá olóyè rẹpẹtẹ. Inú mi dùn púpọ̀ fún àṣeyọrí ìgbéyàwó yìí látijọ́ tá a ti ń gbé bọ̀. Mo kí àwọn ìdílé ọkọ, àwọn gbìyànjú wọn kó àfọmọnìyàn ṣe. Mo kí gbogbo àwọn ẹbí mi nídìílé ìyàwó náà, wọ́n ṣe wọ́n kó àfọmọnìyàn ṣe. Mo kí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n wá. Mo ṣàdúrà fún tọkọ-tìyàwó pé wọ́n á bára wọn kalẹ̀, Ọlọ́run á ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn. Ìmọ̀ràn mi ni wípé sùúrù ló nílé ayé. Kọ́kọ máa ní sùúrù fún ìyàwó, kíyàwó máa ní sùúrù fọ́kọ, torí òbí kan náà kọ́ ló tọ́ wọn dàgbà. Ìwà wọn lè mọ́ tètè jọra, ṣùgbọ́n pé ó yá wọn àmọ́wọ́ ara wọn, kọ́ máa ní àfaradà, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ọmọ mi baby girl, ìwọ tí mo fẹ́ lọ, tó fẹ́ lọ sílé ọkọ. Àwọn àmọ́ bá fún ẹ, ọlọ́run mi máa bá ẹ lọ.
Tu sais, j'ai tant rêvé de pouvoir te garder sans jamais partager. Mon enfant, ma baby girl, ton précieux est arrivé. I never thought you'd leave me soon for anyone, so hard to let you go. Oh, my child, my baby girl, the time has come to live your life. The time has come for you to go.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. God bless you. God bless you. It's still the CEO of 2022. Thank you very much for coming to celebrate this great family. God bless you.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.